Olólùfẹ́, jọ̀wọ́ má dà mí nù. Olólùfẹ́, jọ̀wọ́ má tàn mí o. You are the sugar in my tea, and I will never, never let you down. Oh, olólùfẹ́ o.
Olólùfẹ́, jọ̀wọ́ má dà mí o. Olólùfẹ́, jọ̀wọ́ má tàn mí o.
Kí ló dé?
Olólùfẹ́, jọ̀wọ́ má dà mí o. Olólùfẹ́, jọ̀wọ́ má tàn mí o. You are the sugar in my tea, and I will never, never, never let you down. Olólùfẹ́.
Èkùrọ́ lálábàákú ẹ̀wà o. Èkùrọ́ o lálábàákú ẹ̀wà o. Bí ló ń jẹ́ bó lè ń jà o, ìwọ ni màá bá lọ.
Olólùfẹ́, jọ̀wọ́ má dà mí o. Olólùfẹ́, jọ̀wọ́ má tàn mí o. Olólùfẹ́, jọ̀wọ́ má dà mí. Olólùfẹ́, jọ̀wọ́ má tàn mí. You are the sugar in my tea. I will never, never let you down. Oh, my sweetie. Oh, my sweetie. Oh, my sweetie.
Orí dandan súnmọ́ bí.
Oh, my sweetie. Oh, my sweetie. Oh, my sweetie.
Happy dance.
Oh, my sweetie. Oh, my sweetie. Oh, my sweetie.
Ah, ah. Ṣé wàá òkè?
Oh, my sweetie. Oh, olólùfẹ́. Oh, olólùfẹ́.
Hey.
Olólùfẹ́. Ojú mi yọ. Olólùfẹ́. Oh, my sweetie.
Èkùrọ́ lálábàákú ẹ̀wà o. Ilé jẹ́ bó lè ń jà o, ìwọ ni màá bá lọ. Dákun dábọ̀ olólùfẹ́ mi o. Ta ni ó dákun dábọ̀, my sweetie? Ikú tí ó pa ẹ́, my dear, kó kọ́kọ́ pa mí nìyí. No, èkùrọ́ lalábàákú ẹwà. Àjọ máa kú ni, ọjọ́ kú lọ́jọ́ sinmi. I love you, my dear, love you girl.
I love you too.
Èní ní Valentine, Í ṣe ìyàwó ẹni nìkan là ń bá ṣe Valentine. Bó jẹ́ daddy ẹ ló bá fẹ́ràn jù. O lè ṣayẹyẹ fún, o lè fìfẹ́ hàn sí o. Bó jẹ́ mummy yẹn ló lólùfẹ́ Àlàó. O lè fìfẹ́ hàn sí màmá nínú ilé. Ọ̀rẹ́ ló lólùfẹ́ o, o lè fìfẹ́ hàn sí o. Ìfẹ́ la kọjá òfin o. Ọ̀gá àtọmọṣẹ́. Bójá ọmọṣẹ́ lólólùfẹ́ Àlàó, wọ́n lè fi ìfẹ́ hàn sí. Bó jẹ́ bùrọ́dà mi lólólùfẹ́ mi o, bó jẹ́ àbúrò ẹ lólólùfẹ́ lọ́jọ́ Valentine, ó lè fi ìfẹ́ hàn sí. Èèyàn ò lè wà láyé kó má lẹ́ni tó máa fẹ́ràn òun. Èmi ń tèmi, elégbè mi ni mo fẹ́ràn jù yìí kọ́. Èyí tó bá ń múṣẹ́ lọ síwájú tí ò fi ṣẹ́ ṣeré. Torí iṣẹ́ lóògùn ṣẹ. Tó múra sí iṣẹ́ tí kì í ṣọlẹ̀, tí kì í papá tí jẹ. Tó dẹ̀ máa serious lórí stage tí ò ṣọlọ́tí. Tí gbogbo ọgbọ́n àti làákàyè ẹ̀ máa wà níbi music orin tá a bá ń kọ. Tó bá náwó yàlàyàlà tí kì í dorí kodò kó máa ń ṣàwó. Tí ò sẹ́ni tó ń fi gọ̀ǹgọ̀ kọ́ ọ̀yàn bí orí tọ̀nà. Tí ó kì í ṣe yóbóró tó máa ń ṣẹ́jú. Àwọn lolólùfẹ́ mi. You are the sugar in my garri. Ooo lolùfẹ́ o. Ooo lolùfẹ́, jọ̀wọ́ má dà mí o.
Olólùfẹ́, jọ̀wọ́ má tọ̀ mí o. Olólùfẹ́, jọ̀wọ́ má dà mí.
Ooo lolùfẹ́.
Jọ̀wọ́ má tọ̀ mí.
You are the sugar, sugar in my tea. And I will never, never.
Let you down. Oh, my sweetie.
Ìfẹ́ la kọjá òfin bàbá Ráfíà. Ìwà la fi ń mẹ́ni tó bá ní ìfẹ́ ẹni dénú. Ẹni tá a bá fẹ́ dénú kì í ṣe ẹni. Ẹni a bá ti lọ ṣe ń ó ṣẹ̀ wá lẹ́ni, ó ṣẹ̀ wá lọ́la. Ìfẹ́ tá a bá ti ní sí i, ó gbọ́dọ̀ máa dínkù bàbá Ráfíà. Ìfẹ́ ló mẹ́nìyàn méjì wọ́n máa gbénú lé, ṣùgbọ́n wọ́n lè jọ máa gbé lálá ìfẹ́ràn ara wọn. Àrítọ́kọ ti yàwó tọ́jọ́ ń sùn tọ́jọ́ ń jí, kódà wọ́n ń ṣàkróbà lóru.
Tọ́ba jí tán ọ̀tá ni wọ́n. Arọ́kọ̀ tó yín mú síyàwó ẹ̀ ní kọ̀rọ̀. Àríyàwó tó yín mú sọ́kọ tó sì ń gbọ́njẹ fún. Ìfẹ́ kì í lábàmọ́ nú. Bàbá Ráfíà, ìfẹ́ méjì ni mo mọ̀ kúnlé. Màá mú kan níbẹ̀ o. Ajídàgbà, mo fẹ́ kó mú kan níbẹ̀ o. Ṣìfòlídé, bàbá àdínní lọ́bàdá. On the 27 tó ń bọ̀ May, mo tún bọ̀ lọ́ọ̀bàdà ògo. Ọmọ mọ́gàjì. Ìfẹ́ méjì ni mo mọ̀, bàbá Ráfíà, Mẹ́múdù wá bá mi mú kan níbẹ̀ o, Alábẹ́dẹ́ wá mú kan níbẹ̀ o. Ìfẹ́ tó tọrọ mi rin gidi bí omi òwúrọ̀ o. Ìfẹ́ Ẹlẹ́yẹlé tí kì í bó ní ilé jẹ bó ní ilé mu, kò dọjọ́ kú ẹ̀ kó yẹra. Ìfẹ́ ọwọ́ àti ojú. Ọmọládẹ́yìndé Aliu mi, èwo lẹ láìkè, èwo lẹ fẹ́ mú? Ìfẹ́ omi tọ́tọ̀rọ̀ mi rin gidi, omi òwúrọ̀, ìyẹn ní nọ́mbà 1. Ìfẹ́ tó tọ̀rọ̀ mi rin gidi bí omi òwúrọ̀. Ìfẹ́ Ẹlẹ́yẹlé tí kì í bó nílé jẹ bó nílé mu, kó dọjọ́ kú ẹ̀ kò yẹrí. Méjì. Ìfẹ́ ẹlẹ́ẹ̀kẹta, ìfẹ́ ọwọ́ àti ojú. Olórí ẹbí ìmú kan, èwo ló mú?
Ẹlẹ́yẹlé.
Ajídàgbà ó yá mú kan.
Ẹlẹ́yẹlé, Ẹlẹ́yẹlé.
Alábẹ́dẹ́ ìfẹ́ mẹ́tẹ̀ẹ̀ta jọba mi mú kan.
Ìfẹ́ ọwọ́ àti ojú.
Èmúdùbá mú kan.
Ìfẹ́ ọwọ́ àtojú.
Àrókò kókò ìwọ ń kọ́.
Ẹlẹ́yẹlé.
Mr. Sọlá, ìfẹ́ wo ló ní síyàwó ẹ? Irú ìfẹ́ tó bá ní sí Ṣáídá ni mo fẹ́ kó o sọ.
Ìfẹ́ gbogbo ẹ̀, gbogbo ẹ̀ pátápátá.
Bàbá ń wíru wọn máa wíru. Ta ló ń pa ẹni tí ò lọ́gbọ́n sí competition? Ó mà ṣe mo kọjá àyè mi o. Mo kọjá àyè mi. Eléyìí ò tiẹ̀ fi gbà nífẹ̀ẹ́ rárá. Àwòlá, irú ìfẹ́ wo lẹ ní?
Ìfẹ́ ọwọ́ àtojú.
Jẹ́jẹ́ sí o. Ṣẹ́rí ìfẹ́ tó tòrò mi rí gidi bí omi òwúrọ̀ o. Tó bá dọwọ́ ọ̀sán, omi máa rú.
Ìfẹ́ yẹn á dàrú o. Ìfẹ́ tí kì í bá ní dalẹ̀ tó jẹ́ pọ́wọ́ òwúrọ̀ òun ló ń da tó mọ́ tónítóní. Tí gbogbo èèyàn bá ti bẹ̀rẹ̀ sí lọ sódò lọ́pọ̀n mi tó ti ń tẹ̀sẹ̀ bodò, ìfẹ́ yẹn á máa rú bàbá rábíà. Ìfẹ́ ẹlẹ́yẹlé, ṣé gbogbo ẹyẹlé ló ń bónílé jẹ bónílé mu tó ń dọjọ́ kú ẹ̀ tó ń tẹ̀lé. Bàbá ẹlẹ́yẹlé kan ń bẹ ládùúgbò mi, òbòkòrò ló ń jẹ́. Níjọ́ tó kú tán gbogbo ẹyẹlé ló fò lọ bàbá ráfíà. Ìfẹ́ ọwọ́ àtọjú, ìfẹ́ ńlá. Ìfẹ́ ọwọ́ àtọjú, ìfẹ́ tó dá o. Ẹ rí i pé Àlàó tó bá fẹ́ gbàyàn lójú ọwọ́ asáré lọ. Alọ́kọ̀fà ẹ̀ bàbá ráfíà. Tó bá fẹ́ ṣàyàn ládàá lórí ọwọ́ asáré lọ alọ́dàbò bójú. Ẹ rí i pé tó bá fi kinní kan gún ọwọ́ ojú asáré yomi aṣàánú ọwọ́ a máa ké. Tó bá kéèyàn níka ojú asáré máa ṣomi bàbá ráfíà adẹ̀ máa ké. Kódà tó bá kéèyàn lọ́rùn ọwọ́ lọ́hùn ojú àtúmọ̀ lo ọwọ́ àtúmọ̀ lo tákùrùkù yẹn. Tó bá kéèyàn nígun pálọ̀ tí nǹkan bá ṣẹlẹ̀ àtúntàárò kó máa débẹ̀. Ìfẹ́ ìmùlẹ̀ ní ìfẹ́ wa tójú tó bá máa nífẹ̀ẹ́ ọmọ làkejì yẹ ìfẹ́ ká gbèjà ara wa, ìfẹ́ ká fẹ́ kú fúnra wa, ìfẹ́ ká pẹ́pẹ́ fúnra wa. Ojú tí o bá fọ́ jọjẹ sí ọwọ́ tí o bá gé, àwọn méjèèjì jọ wálé ayé ni wọ́n tún jọ máa wọlé níjọ́ kan náà ní aláwo. Ìfẹ́ tó dájú ìfẹ́ ọwọ́ àtòjú. Ìfẹ́ tó dájú o, ìfẹ́ ọwọ́ àtòjú. Ọwọ́ àtòjú. Tówó bá dé téèyàn bá lówó lọ́wọ́, gbọ́wọ́ bá ti mówó tó fi ra nǹkan ni ó máa fi fẹ́nu jẹ. Gbogbo tó da tó da lọ́wọ́ máa máa ra tó máa máa fi fẹ́nu jẹ. Ojú ló máa máa rí pé eléyìí ló da, eléyìí ló da, ọwọ́ ló máa máa ra. Ìfẹ́ ọwọ́ àtọjú. Ìfẹ́ ọwọ́ àtọjú, ojú àtọwọ́, ojú àtọwọ́, òun lójú ló máa rówó, ọwọ́ ló máa kawó. Ìfẹ́ ọwọ́ àtọjú. Béèyàn bá lówó lọ́wọ́ tó bá fẹ́ràn ọmọlàkejì ẹ̀ bí ẹni fẹ́ràn ojú, gbogbo tó bá ní ó ní ó máa fún bàbá ráfíà. Ẹni bá ní woman feelings. Ìfẹ́ kí nǹkan ọmọlàkejì owó bá jẹ. Ìfẹ́ gidi lẹni òun ní. Ìfẹ́ tó ní síbi ọ̀rẹ́ ní màá ní sí ẹ. Ìfẹ́ ṣùwọ́ púpọ̀ jù. Ìfẹ́ dára ká lò fúnra wa. Láàrin ọmọọṣẹ́ pẹ̀lú ọ̀gá, láàrin lọ́kọ-láya, bàbá pẹ̀lú ọmọ, ẹ̀gbọ́n àtàbúrò, àbúrò pẹ̀lú ẹ̀gbọ́n, ọ̀rẹ́ alábàárìn, jẹ́jẹ́ sí ọ̀rẹ́ àdúgbò, ọ̀rẹ́ nínú iṣẹ́, ká ló fẹ́ fúnra wa. Ìfẹ́ làkọjá òfin, làkọjá òfin. Bàbá Rábíyá, ó ṣe pàtàkì ìfẹ́ dúró déédéé. Ìfẹ́ ló ń ṣohun gbogbo, ìfẹ́ ló ń ṣohun gbogbo. Ìfẹ́ ló mú yàn ṣẹ̀yàn tá ń dárí jọ nítọ̀hún. Ìfẹ́ ni ọ̀rọ̀ ìfẹ́ jà dánwò lọ.
Ó jádánwò lọ o, ó jádánwò lọ, ó jádánwò lọ o, ó kọjá dánwò. Ọ̀rọ̀ ìfẹ́ jádánwò lọ o, ó jádánwò lọ o, ó kọjá àdánwò. Alhaji Samson ló ṣe. Ó kú ìnáwó èyí Mr. Samson. Alhaji Samson ẹni bá pọ́n nílé ẹja pọ́nlé. Díẹ̀díẹ̀ lọ́mọdé ń dàgbà bàbá rábíà. Akọni mọ́jídì mi. Aláṣẹ Samakas Hotel. Aláṣẹ Samasas Main Company. Ní Ghana ló ń pawó ẹ̀ wá sílé. Aláṣẹ Samadin Farm. Bàbá àgbẹ̀ rẹpẹtẹ. Aláṣẹ Samakas Hotel. Níbi tá ń pèèyàn sí pa ti ṣí ẹ wá tẹ̀ sí ẹ wò. Hey! Ẹ máa bọ̀ lẹ́nìí, ẹ wá bá wa yẹ bó sùn wá wo. Ọkọ kúbúrà tù bàbọ̀ Láyínká. Láyínká l'Amẹ́ríkà mi, bàbá Adéṣọpẹ́ Ibrahim, bàbá Ọmọládé, bàbá Precious, tímọ́tímọ́ Ibrahim ọmọ Olúkọ̀gá, aláṣẹ Athlete Move ní Harrisburg ní USA, AK Nats. Ọmọ Fáálíù akọ́mọ níkéwú, ọmọ Aláàjì gbẹ̀bẹ̀ sọ̀sọ́ bí owó. Ọmọ bàbá Adìní lọ́bàdá, ọmọ Sunday ó kárí sọdẹ́wò. Ọlọ́run ló ń lo ohun gbogbo, òun náà ló ń ṣohun gbogbo. Kò mà nípa ẹ̀dá ṣáìdá o, Mr. Samson. Má ṣe léyìí láṣẹ mọ́ o, Mr. Samson. Ọmọ rí ṣe láyò okòwò wálé. Oníkàbámọ̀ kó ṣe wá bí. Gbogbo padà oko, àbò lórí Samarika sòdọ̀wọ́ yín. Lórí kábàáyé dọ́ọ̀lù ara wa ló ṣe wá gbé sílẹ̀ bàbá ráfíà. Ká lè rí bí máa pàrònú rẹ̀, ká máa fi tútù méjì méjì sí i. Tó bá yọ ká gorí bẹ́ẹ̀dì ká bọ́lẹ̀, ó ṣe wá lóore ni. Ẹ jọ̀ọ́ ẹ máa fi bí iṣu, ẹ ò gbọ́dọ̀ jà ní Samarkas. Ẹ má dọ̀wọ́rú o. Ẹ ò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ ṣe tó. Ẹ má torí tí o tó nǹkan bá ohun tí o tó nǹkan jẹ́. Ẹ̀yin aládùúgbò yìí ó dọwọ́ wa o. Ẹ má jẹ́ ká pété pèrò ká bẹ̀rẹ̀ sí sọ́sọ́kúsọ́ pé tó débi ní nǹkan kan ń ṣẹlẹ̀ o. Oníkálukú mójú tára ẹ o, ẹjọ́ o. Ẹ má sọ ṣáàmú lẹ́nu ìṣèjẹ́ntúmọ́.
Samakas lọ́ba dá oko ìjọ àtayọ̀ la fi ṣí. Ọgbọ́n pọ̀. A máa dọ́gbọ́n sí múrẹ́ múrẹ́ èmúrẹ́ ọgbọ́n pọ̀. Gẹ́gẹ́ lẹ́yìn adìyẹ ayé ẹ máa gbé mi gẹ́gẹ́gẹ́gẹ́. Bàbá aláwọ̀ ẹ̀ bá mi jùdí lẹ́mú ẹmu. Ọmọ ẹ̀yà fọdọ̀ bá mi jùdí bàlàbàlà. Gẹ́gẹ́ láyé adìyẹ ayé kan máa gbé ẹ gẹ́gẹ́gẹ́gẹ́. Àmíjú babaláwo ọmọ tó dàgọ́ ògòmù títí ládé ṣàpọ̀n pátá. Gbogbo náà wá rúdìní ló kọ́lé sí. Àfijù babaláwo tiẹ̀ rọ̀ dẹ̀dẹ̀. Oko máa jayé ilé, ayé ẹ̀rọ ló máa máa jẹ́. Ọmọ ọba mi bọ̀dá mi tó dolóògbé ń jọ sí. Ó bá fanlé, ó bá sàkárà nílé. Bó jẹ́ tí ká kọrin àdídùn orin ògòdó. Ọ̀gá ni ẹ mọ̀ mọ̀ fúnra mi ó. Àfijọ́ onífá tí sẹ́nu kótókótó kífá tí ń jẹ́dẹ̀ mọ́lẹ̀ tí ń wà wí àṣẹ àṣẹ ṣẹ̀jẹ̀ láyé adìyẹ adìyẹ. Ayé kan máa gbé wa gẹ̀gẹ̀. Ayé ẹ máa gbé wa gẹ̀gẹ̀ gẹ̀gẹ̀. Àní ẹ máa gbé mi gẹ̀gẹ̀ gẹ̀gẹ̀. Ẹ máa gbé wa gẹ̀gẹ̀ gẹ̀gẹ̀. Àní ẹ máa gbé wa gẹ̀gẹ̀. Ẹ máa gbé wa gẹ̀gẹ̀.